Mọ́tọ́ ní PFC Paso. A máa ń sọ pé ìlú dẹ̀bi torí pé atútù tuntun àti tẹ́gbẹ́ ṣekú lọ́la bàkà ní Àlàbí ló jẹ́ rí bẹ́ẹ̀. A ṣì wá iṣẹ́ ọ̀kan Kúnlé bá a fún wọn. Unity yẹn lábàkà o, oṣù bẹ́ẹ̀ láàrin wa. Amórí ló dẹ̀rù ẹsẹ̀ bọ́ ìdájẹ́ o. Àti tẹ́gbẹ́ tó ẹsẹ̀ Paso. Àti tẹ́gbẹ́ ṣe ẹsẹ̀ làgàtà. Ẹ̀ẹ́dẹ́ jẹ́ unity yìí bá orúkọ wa náà ni o. Ṣùgbọ́n láti wá sí ìrìn lóde tí gbogbo wa jẹ́ ẹ láti padà sí ìlú ẹ̀ẹ́dẹ́ ló bá so. Kẹ́gbẹ́ lè wà ṣọ́kan ọ̀. Ká má ṣe pẹ́pẹ́ sí méjì làgàtàgùn. PFC ìlódé ìbáṣọ. Àwọn ti Kòtónú, àwọn ti Benin Republic, àwọn ti Kòtónú náà ṣe nǹkan lẹ́nu. 18th of February, ọjọ́ 18 oṣù kejì ọdún tuntun tó jẹ́ 2018 ló jẹ́ kẹrin wà bí ogún lé lọ́bàgàmì Àlàbí látọwọ́ lórí oko. Imagination ọ̀gá ọmọdé ọ̀sán ìrè ìyọ̀nba asúnmọ́ àmì Àlàbí làbàgà. Dókítà ọ̀gá wa tí tilẹ̀ yìí lẹ́wọ̀n àṣìwò mi olórúkọ mi nì lẹ́mọ̀ ìṣe èkó àṣìwò.
Ẹ dákun, ẹ já dìde fọlọ́run. Ẹ dákun, gbogbo àwọn tá a bá ń jẹun lọ, a lè máa jẹun, àmọ́ àwọn tá a bá ṣe kankan tá a jẹun, ẹ já dìde fọlọ́run tó yà níbi wa Muhammad. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Wa qul alhamdulillahi alladhi lam yattakhidh waladan wa lam yakun lahu sharikun fil mulki wa lam yakun lahu waliyyun minaz zulli wa kabbirhu takbira. Subhanallah walhamdulillah wala ilaha illallah Allahu akbar Allahu akbar Allahu akbar wala hawla wala quwwata illa billahi aliyyil azim. Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Àmín. Àmín kun fayakun. Àmín. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Ẹ dákun, ẹ jókòó jàmá. A dúpẹ́ fún Ọlọ́run ọba o. Afẹ́yìn fún Ọlọ́run, a sì kẹ́kẹ́ fún Ànábì wa Muhammad. Ọba wo lọ́ba tá a dúpẹ́ fún? Àfihàn sí àkẹ́ onímọ̀ sí tẹ̀kẹ́ náà wà ń lẹ́mú àṣà wà má sí ńlẹ́mú tẹ̀sẹ̀ làmúyẹ́kùn. Ẹ̀dá máa gbèrò pé mò ń fẹ́ nǹkan báyìí lásìkò báyìí nígbà báyìí. Tó bá wù Ọlọ́run, Ọlọ́run á ní wọ̀ lọ́n fẹ́ tiẹ̀ báwọn, èmi ò fẹ́ tèmi bẹ́ẹ̀. Àmọ́ ntọ́lọ́run máa ń fẹ́ tó bá lọ́wọ́ sí nǹkan náà máa ń ṣe é ṣe. Àwọn ẹgbẹ́ PFC, Ọlọ́run àbíọ́ tá a dájọ́ láti ẹjọ́ yìí tọ́lọ́run wá ní kọjọ́ náà kó lọ́jọ́ tòní. Ọlọ́run àbíọ́ mọ́sàbá fi àlùbáríkà sí Ọlọ́run ọba o. Kọ́wọlé àlùbáríkà Ànábì wa Muhammad. Ẹgbẹ́ náà ọlọ́mọdé kọ́ dàrú láíláí o. Ìràwọ̀ wọn tó ti wà lókè dákun ọlọ́mọdé kọ́ lọlẹ̀ láíláí. Gbogbo àwa jàmáà náà látẹnu àbáwá ìmáàmù ẹ̀dẹ́ látòkè délẹ̀ tí àwa bá wa kẹ́dùn, tá àwa bá wa jókòó, tá àwa bá wa dayọ̀, dákun ọlọ́mọsàsàmì ẹnì kọ̀ọ̀kan wa. Ìpadà délé ẹnì kọ̀ọ̀kan tó já sí dùnú. Alhaji wa Abdulwasiu Pasuma ọ̀gá ńlá wa wọ́n ti wà ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlọ́run àbíọ́ má jẹ́ wọ́n ṣubú láíláí o. Ọlọ́run má jẹ́ wọ́n jábọ́ láíláí. Kọ́wọ́lá àlùbáríkà Ànábì wa Muhammad. Òkìkí wọn ti ń kàkà àti gbogbo ayé. Dákun Ọlọ́run àbí Ọlọ́run má lù wọ́n pamọ́ wa lọ́wọ́ o. Ẹ dákun, ẹ dákun, ẹ bá a sá nínú jàmá. Gbogbo ọwọ́ tó wá bá Alhaji wa Abdulwasiu Pasuma Sami ọmọ tiẹ̀ náà sóríire. Ẹ dákun, ẹ já sí àmín náà. Kọ́wọ́lá àlùbáríkà Ànábì wa Muhammad. Ètò afẹ́sẹ̀ lónìí mọ́jà kan bàjẹ́ lẹ́yìn rẹ̀ Ọlọ́run o. Ọlọ́run àbíọ́ àṣetáni tí máa lọ́wọ́ sí nǹkan tó bá dáa mọ́jọba lọ́wọ́ sí Ọlọ́run. Wọlé akún wọlé afọ́yà kan. Gbogbo bíkíbi tá a bá ti wá ọlọ́jà padà dé láyọ̀.
Wala la hawla wala quwwata illa billahi al-azim.
PFC Reloaded, PFC, PFC. A kí gbogbo àwa ti Bẹ̀nẹ̀ lápapọ̀, most especially àwa tá a jẹ́ ti Kotonu. Gbogbo yín pátápátá ni a kí, torí pé ẹgbẹ́ PFC ó so many people papọ̀, àtẹni tó jẹ́ Yorùbá o, Àtòjẹ́ Faransé o, àbójẹ́ Ìgbò, àbójẹ́ Ègò.
Bẹ́ẹ̀ ni. Àtọ̀jẹ́ Ìgbò, kódà ó ti Haúsá, Bẹ́ẹ̀ ni.
PFC ó so gbogbo wa pọ̀.
Yáyá.
Torí ìdí èyí, mo kí yín, ẹ kú lé làǹkárá lé, ẹ káàbọ̀ là ń kéré ọ̀nà.
Exactly.
Mo kí yín pé ẹ kú lé o.
Ẹ káàbọ̀ àwa náà.
Pé àlejò lèmi, onílé lélẹ́yìí, aláwìyé.
À ń kí gbogbo àwa tí Ọlọ́run ti ní kí á dé sáàyè yìí, pàápàá jùlọ àwọn àlejò pàtàkì tí a fìwé pè tí wọ́n sì ti dé sí ààyè yìí. À ń fi ọ̀wọ̀ àti àpọ́nlé à ń fi kí ìyá wa Alájà Bíkẹ́ àti gbogbo àwọn àlejò wọn, kí wọ́n máa wọlé, kí wọ́n máa rọra. Bẹ́ẹ̀ náà la fi ti ọ̀wọ̀ àti àpọ́nlé à ń fi kí àwọn àfáà wa. Wọ́n gbẹ ẹ̀gbẹ́ kan wọlé láìpẹ́ yìí, àfáà wa Sulaiman Ọládélé, àkí àwọn náà. Àwa máa ń wò ó, òótọ́ ọ̀rọ̀ ni.
Excel International kò ní bàjẹ́.
Àmín.
Films and Records.
Ọlọ́run ní jílé sẹ́yìn ó jóná.
Ẹ mọ̀ rèé o, kádẹ́ kí ọlọ́wọ́ bọ́tìnì náà dáadáa, use love ẹ òun gbọ́ngàn ni ó ń ṣe bó ṣe ń da táàrin wò. Ẹ jẹ́ kí ètò bẹ̀rẹ̀. Ẹ jọ̀ọ́, níbí báyìí lónìí, gọ́vnà Pasuma Fans Club Benin Republic,
Alhaji Wasiu Ọládélé.
Ọládélé.
Ó wà ń bì.
Gọ́vnà nìyẹn, ẹni tí a wá bá lálejò nìyẹn.
Exactly.
Bá a ṣe ń sọ̀rọ̀ gọ́vnà Benin Republic náà, gọ́vnà Lagos State òun náà ti wà nínú Benin báyìí.
Ọlọ́run sí o.
Èkó nínú Benin.
Ọlọ́run ọba sọ wọn.
Comrade Babatunde Ọláníyan, àwọn náà ti wà níbí.
Ok.
Mo kí màmá ẹgbẹ́ wa, Alihaja Àbíkẹ́, màmá wa nìyẹn, màmá ẹgbẹ́ Pasuma Fans Club ní gbogbo àgbáyé pátápátá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ la kí. Yẹ́yẹ́.
Ẹ̀rí nǹkan.
Ọlọ́run jẹ́ lásìpẹ́ o.
Ẹ̀yin Kòtónú, ẹ rí pé àwọn àgbà olóyè tí wọ́n ń to ètò ẹgbẹ́ ni wọ́n gorí stage wá fúnra wọn láti wá ka national anthem látòrí national president Comrade Saheed Adéwùmí Imagination Alujọ́nà PFC, PFC.
Reloaded.
PFC.
Reloaded.
PFC.
Reloaded.
Tàbá tún wá wo apá àlàáfíà wọn, the first president of Pasuma Fans Club worldwide, Alhaji Musbaudeen Ẹlẹ́yẹlé, àwọn náà tún wà níbí báyìí, ẹ ti rí wọn. The former president, Comrade Adeola Abọ́lájí, ìjọba PFC, àti deputy senate president, wọ́n ti wà níbí. Lagos State Governor Alhaji Tunde Ọláníyan, àwọn náà ti wà níbí. Organizing òun náà wà níbí. Wọ́n ti pọ̀ jù, ẹjọ́ àlèkàmọ́tọ́ ọjà ẹ̀yà kàkà national anthem. Ẹjọ́, ẹ̀yin tẹ̀ wà pẹ̀lú wájú, ẹ̀yà ká dìde sórí ẹsẹ̀ láti ọ̀nà ẹgbẹ́ wa fún national anthem.
PFC, PFC.
Hello, hello.
PFC. Ẹ jọ̀ọ́, fún ìfẹ́ àti ìbẹ̀rù Ọlọ́run àti ìfọkànsìn tí Ọlọ́run tí a ti ara Ọlọ́run Allah subhanahu wa ta'ala tàbí gbà fún ọ̀gá wa Alhaji Abdulwasiu.
Alabi Ọdẹ́tọ́lá, tó dẹ̀ pé àwọn ni wọ́n fi the Pasuma Fans Club Worldwide National Anthem yìí sí wa lẹ́nu. In anywhere all over the world we are having all this kind of occasion is what we have to recite. We are begging every one of us to be on our feet. Ẹ jọ̀ọ́, ẹ ká dìde ní orí ẹsẹ̀ wa fún ìfẹ́ ta ní sẹ́gbẹ́ yìí àti ìdùnnú tí a fi wá síbí lẹ́nìí. Láti mọ̀ pé Pasuma Fans Club ló gbé wá fún òde yìí. Ojú òní sí wà lágbára Ọlọ́run. Àní dé bànúbànújẹ́, àní dàwọn lágbára Ọlọ́run o. Ibi tí a ti mú owó, tí ẹ ti mú ọlá, tí ẹ fi ń support wa ní gbogbo state ta ní ẹ̀ka sí, lágbára Ọlọ́run, ọwọ́ yóò ní kò sàlẹ̀ àpò. PFC, one, two, go. Àwa
Ẹgbẹ́ PFC, olólùfẹ́ Paso wọn. Forward ever, everyone nínú ọ̀gá ńlá family. Paso Wonder onírẹ̀lẹ̀, àwọn ọmọ ẹgbẹ́ onímọ̀ọ́sì. Kí ló ní ká má máa ṣe o? Ká má ṣe jà, ká má dalẹ̀, ká má ṣọ̀tẹ̀.
Thank you, PFC. Àwa PFC náà dá. Àwa PFC náà dá. Àtọ́balẹ̀ àtọ́kùnyọ̀gàn láwùjọ. Ẹgbẹ́ tó máa bá wa tán. Ajẹgbẹ́ tó dúró dédé, ajẹgbẹ́ tó dúró kí, ajẹgbẹ́ tí yóò kì í ṣọ̀tẹ̀ PFC.
Thank you very much. Thank you. Ẹ ṣé gan.
Ẹ ṣé o.
Ẹ bá ń pàtẹ́wọ́ fún.
Ẹ dákun, ẹ pàtẹ́wọ́ fún wa.
Pasuma Fans Club. Látòrí national lórí state.
Dé Togo, àtúndí gómìnà wa láti Togo náà, àwọn náà gorí state pẹ̀lú wa.
Bí wọ́n ṣe mú yangàn.
Àdákẹ́ alájà wa Juwera, alájà wa Juwera.
Bandman on stage. Bandman on stage.
Àsálàtù tó pọ̀ fún oníṣẹ́ ńlá. Líláyé wá rọ́sùlì ìlà wa abádúró. Ànábì mú ọmọ tó jẹ́ wípé wàlíyé ọlọ́yìn làmúrò gbogbo mùmíní ló jẹ́. Akẹ́yìn dẹ́gbẹ̀gbọ̀n ọ̀rẹ́ ọlọ́wọ́n ọba ni o. Ẹni àtòrí ẹ̀ fi ìdáyé. Tàfi dáyé pẹ̀lú ọ̀run ànábì Muhammadu Rasulullahi. Lẹ́yìn tí mo kọ́ lọ́wọ́n ọba tí mo fi ìfàdé wálé, máa wá káwọn onísábàbí ọjọ́ tóní. Máa wá káwọn onísábàbí ọjọ́ tóní o. Gbogbo PFC kò tónú pátápátá pátá o. Àwọn náà celebrate ọjọ́ ìbí Fàlàjì Wàsíù mi Àjíbọ́lá. Ṣéwọ́n Fújì táyé ń sọ. Gáúsù Sàmọ́nì. Bàbá ìmọ̀mù bàbá tẹ̀mí ni. Àlàbí. Gbogbo PFC ní kalẹ̀ pátápátá la kí yányán. Gbogbo PFC pátápátá, ẹ máa kú oríire ọjọ́ tó ní o. Ọjọ́ àbíní wàláyé, ọjọ́ ńlá ló jẹ́. Ajé Àlàbí Pasuma, kú oríire. Bàbá Báràká, bàbá Àlíyá o, bàbá Pẹ́yẹmí, Ajé Àlàbí Pasuma, kú oríire. Ọmọ Àdíjà àtùkùbùrà, ọmọ Adétọ́lá, 50 ọdún tó pẹ́ lórí ilẹ̀ là ń dúpẹ́ sí lọ́jọ́ ìbí bàbá Àlíyá.
Lékèlékè alọ́kọ̀ṣe níbi tí ò ní pẹ́ láéláé.
Òkè tó bá wá rí bẹ́ẹ̀, ẹ kúkú lùkú jí Bọ́lá Pasuma bóyá mi ò ní kọnu sí ọmọ Anígilájé. Àpàlà lórí fújì tuntun lọ. Àsùntò lórí fújì àṣekíṣàdọ́là. Àárín mọ́ṣẹ́lẹ̀ àdúgbò kìkì. Gbogbo ẹ̀yin bí ó ti pátápátá. Tẹ̀lé ní kọ́tọ́nú eré àlẹ́ tírí ń lé sọnù tí ó ṣe fẹ́ mọ́ nílé ayé.
Bá kásánmọ̀dì lè jẹ́.
Wọ́n ní mo ní wọ́n tuntun.
Bí ẹ̀yà àdàbà pàṣẹ sọ́ọ̀lù fi àjọba lọ́kọ̀ ní.
Gbọ́ Adéwàṣẹ́rẹ́ délé Adégún kẹ̀kẹ́. Adéṣeré kéré Adégún kẹ̀kẹ́. Ibi tí ẹlẹ́yìn jòkó. Ó dàlú gbẹ lẹ́yìn gbẹ lẹ́yìn dẹ̀wọ́. Adélèwé lẹ́wọ́n kí làwọn fi ṣe yó. Ẹgbẹ́ mọ̀mísí Adéwà kó wá sọ̀rọ̀ ètò sẹ́yìn. Adébà lọ́wọ́ sọ̀rọ̀ Adéwọ̀n jìyà. Ìyàtọ̀ kì í ṣó ní ọbẹ̀, bàbá máa jẹ́ ìjìyà máa so. Ó tún wọlé, ó pariwo wọlé o, ó ní wọn náà bọ̀ náà dé ní ìta.
Mo ló gbọ́ kọ́kọ́ tó mọ̀. Ṣé bàdàdé wà pẹ̀lú kọ́nà mi ṣe o? Ó rán mi ṣe ọ̀rọ̀ mi fún wàlúù o.
Ẹ̀rọ ewúrẹ́ náà bá ka àlùfẹ́nu fún ọ̀sẹ̀ wo. Ẹ̀rọ àpò tí ẹ̀ yẹn àlùfẹ́nu fún ọ̀sẹ̀ wo. Ẹ̀rọ màlúù alábí náà bá ka àlùfẹ́nu fún àti káwọn fẹ́ ká ní sáà tó bá sí. Gbogbo tí ẹ ṣe mọ̀ ṣe o. Ẹ̀yin tí kò tó nínú ẹ̀rọ àgbàtà ṣe. Ẹ̀yin ìjọba ṣe ó yẹ jẹ́ ká.
Ẹ̀yà nínú ẹ̀mí orí.
Ó yẹ jẹ́ ká tuntun.
Ìwà ṣùgbọ́n ṣàṣàlùfẹ́ látòrí rẹ́kọ̀tù ṣàkóbì lórí bí a ti ṣùgbọ́n kó lọ́kọ́ ara rẹ̀ fún. Fún ẹ̀rọ ṣe ìyẹ́ra Jamiu kò bá lè dojú ta tẹ̀yìn wálẹ̀.
Many people ló ń ké ibà sójà. Many people ló ń ké ibà sójà. Torí pé wọ́n ló wá sí nílò. Ẹ bá sí ìmọ̀lẹ́ o. Lè ká sí sàmọ̀lẹ́ o. Ọlọ́pàá ń sẹ́bọ̀ ọ̀rẹ́ náà pátá bàbá wọn. Ó ní bá gbà sí ó.
Iye
Ẹgbẹ́ ìkàwé Àlàbí ó. Káwùsù náà àlùjọ́nà.
Ìwọ alùpàdà fújì tì wá.
Fújì ó.
Ṣe wọ́n àsìnká tún ní pàṣọ ìjọba jáde tún gbà.
Kí owó sẹ̀ra kàkà nínú ìlú ìsáwí. Ẹ ṣe gbogbo PFC ní kó tó mú ẹ̀wọ̀n ṣe o. Níbẹ̀ náà rí pọ́ọ̀kì kan bí ẹ̀wọ̀n ṣe o. Máa ṣe òwe rẹ̀ àbàtà kó tọ́ mi lọ. Ẹ káàbọ̀ sí ilé ọba àbá.
Ọ̀fẹ́
Ẹgbẹ́ nínú lẹ́rù kú omi ní
sáyé.
Bẹ́ẹ̀ni mi ẹ̀ máa ṣọ̀tẹ̀ kó.
Ọkọ.
Wọ́n ní ìwé kárí ṣe dá sókè.
Òkè pápá ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá. Yes, ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá. Yes.
Àwọn tèmi lọ sọ pé kí ló wà lọ́jọ́ tó
Yóò ṣe rọ́pò ṣòkòtò.
Lọ́wọ́ lọ́jọ́ tó.
Ṣòkòtò.
Lọ́jọ́ tó kéjà.
Àjíwọlé.
Ọgbọ́n àti ìwà.
Ìbàbá kọ́.
Àbí ṣùgbọ́n kan.
Àní kò sí rẹ̀, Àlàbí lè lè wá.
Orin ìlú mi bá pọ̀. Ẹ wá ṣe bàbá pé ẹ dá tó lọ ṣá.
Ṣé rábì tẹ̀lé kó bá sórí ṣe ìṣàn?
Ọba mọ̀ bùjì ti dé.
Jáàtúndé.
Ẹ̀yin tí a ní kò tónú.
Àyè bá a ṣe mú lẹ́sẹsẹ. Tòrọ́ yìí ni tí wọ́n máa so. A ò gbọ́dọ̀ fi jó dá yín lágara. A ò gbọ́dọ̀ fi tún gbádùn yín. Ẹ̀tọ́ yín là bàgàbà àṣà láti mú lóyún lọ́wọ́. Ẹ̀yin tí bá tó Mr. President yìí bá ọ̀la bá a sí àbá kàtọ̀ ń pa o. Ìjọba náà yẹ o. Alábí òye rẹ̀ àgàtàkùn. A lè ṣe ká má ṣe rí àwọn kọ̀ǹdánù rẹ̀ sí ọ̀kùnrin. Ibi ẹ bá ti rí wọn, ẹ ṣe jẹ́jẹ́ pẹ̀lú wọn ìbá wọn sí láàbá kàké kéèké ló péjú wá, kó má ṣe daṣọ, kó má ṣe dèpò sájọ funfun yín. Ẹ ṣe jẹ́jẹ́ pẹ̀lú wọn, ó sẹ́ẹ̀bù àwọn èèyàn àlàjò.